Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ mà, ẹ kalẹ́ sà.
Yes, ẹ wá bá mi sọ̀rọ̀ sókè dára kí gbogbo àgbáyé ó lè gbọ́ yín.
Ok.
Orúkọ yín?
Orúkọ mi ni Tèmítọ́pẹ́ Abíọ́dún.
Tèmítọ́pẹ́ Abíọ́dún.
Yes sir.
Yeah. A rí yín lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ, kí ló ṣẹlẹ̀?
Tó ṣẹlẹ̀ ni pé àti kékeré mi báyìí mo ti ń gbé lọ́dọ̀ ìyá ìyá mi títí ìgbà ya ńgbò ya ni ìyá ìyá mi kú. Daddy mi wá mú mi lásìkò gbà yẹn, wọ́n mú mi lọ sọ́dọ̀ ìyá wọn. Lẹ́yìn ìgbà wọ́n mú mi lọ sọ́dọ̀ ìyá wọn tán, daddy mi ò yọjú láti ìgbà yẹn. Ṣàdédé mo rí pé ìyá yẹn dá mi padà pé elépo ti ṣepo ẹ̀tàn, lásìgbọ̀n ló kù.
Elépo ti
Elépo ti ṣepo ẹ̀tàn,
Alásìgbọ̀n ló kù.
Ẹ wọ́n sọ fún mi bẹ́ẹ̀, wọ́n dẹ̀ mú mi padà wá sí Ìbàdàn. Ìgbà tí màá padà gbọ́ lẹ́nu daddy mi, daddy mi ni mummy mi gbé àwọn lọ sí woman rights ló jẹ́ kí wọ́n dá mi padà. Mo sì gbà fọlọ́run. Grandpa náà kú ní lẹ́yìn ìgbà yẹn. Nígbà wọn sì kú, a sì lọ ń gbé lọ́dọ̀ mummy mi. So mo kú mo kò school ò ṣe lọ mọ́. Lẹ́yìn kọ́ṣẹ́, mo wá lọ kọ́ṣẹ́ building materials. Lẹ́yìn building materials mo kọ́ oil. Ẹnu iṣẹ́ oil yẹn mo ti pàdé man kan tó lóun fẹ́ fẹ́ mi ń gbà yẹn.
Ṣé bí wọ́n ṣe bí yín rèé?
Bọ́n ṣe bí mi lélẹ̀, but not badly like this. Kò worse tó báyìí tẹ́lẹ̀.
Ẹ máa rí nǹkan kan mọ́.
Mi ì rí nǹkan kan mọ́ báyìí. Kò worse tó báyìí tẹ́lẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ṣe ń dárìn, kò síbi tí n lè dá lọ fúnra ra mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. So mo Ẹ ní lẹ́nu iṣẹ́ oil yẹn, mo dẹ̀ kúkú accept.
Ẹ pàdé ọkùnrin tó lóun fẹ́ fẹ́ yín.
Mo dẹ̀ lọ bá mummy mi pé ó dà, ẹni báyìí lòun fẹ́ fẹ́ mi o. Mummy mi ní kò sí wàhálà. Tó èmi like kí n mọ́ fira mi ọ̀tàn torí ayé ìsìn ó ti gbẹgẹ́ débi pé èèyàn ò mọ̀ sọ pé kéèyàn mọ rìnrìn just anyhow. Mummy mi dẹ̀ accept pé ó dà, kò sí wàhálà, àdẹ̀jọ́ ń bá láì lọ. Ṣàdédé mo rí pé mummy mi ṣàtún ní ìṣàgbọ́dọ̀ fẹ́ máa yẹn mọ́. Mo ní rárá sẹ̀ pé ẹni tó ó máa tó bá disvirgin mi ni màá ṣàfẹ́ dandan ṣá, torí máa yẹn ló disvirgin mi. Mummy mi ó ṣà nà wọ́n, ó gun àwọn boys, wọ́n máa nà mí, màá tún sá padà lọ. Mọ́tò fọgbọ́n wá tán mi bẹ́ẹ̀ ń tún sá padà lọ. Sàǹgbò ya tí boy yẹn náà rí pé ìyà tí mò ń jẹ ti pọ̀jù ló sọ fún mi pé ìyàwó kí àwọn ṣe é fẹ́ ànákànà ni ò ṣe ní pé kí n mọ́ lọ ilé wa. Mo sì kúkú lọ sí Alábìnú níbi tí mo gbé dàgbà. Àwọn ẹ̀gbọ́n mummy mi ló ń gbé bí àti ìyàwó wọn. Ó kó akùn kan tí mò jẹ. Àwọn èèyàn ò gbà mí síṣẹ́ nítorí condition mi, torí mo ti parí iṣẹ́ oil mi.
Torí ojú yín.
Ìgbà ẹ torí ojú mi, mo kúkú ń tẹ̀lé ìyàwó ẹ̀gbọ́n mi lọ fọ aṣọ, láti lọ ṣe dry cleaner, láti lọ ṣe gbogbo nǹkan báyẹn. Mo sì títí tí ìgbà náà mo pàdé bàbá àbèjì tí mo wà lọ́dọ̀ rẹ̀ yìí.
Táwọn lọ́jọ́ kù lẹ́gbẹ̀ẹ́ yìí.
Ẹ bàbá àbèjì. So normal normal, àtìgbà mo ti ń kọ́ṣẹ́ ni wọ́n ti máa ń disturb mi pé kí n fẹ́ àwọn, kí n fẹ́ àwọn.
Ìyẹn bàbá àbèjì.
Ẹ ṣùgbọ́n èmi like mọ double date.
Kò dáa.
Ẹnìkan tí ń bá fọwọ́ mú náà mo fọwọ́ mú. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí mo kó lọ́dọ̀ máa yẹn tán tí mo wá sálábìnrin yẹn, máa yẹn wá tún máa ń bá mi ní ilé wa, sì jọ máa ń ríra wa.
Ẹ máa ń ra yín báwo?
A máa ń ríra wa ní tọkọ
Ẹ máa jọ ń lájọṣepọ̀?
Ẹ.
Nílé yín gangan?
Ẹ, nílé wa.
Lọ́dọ̀ mọ́mì yín àbí?
Ẹ, níbi lọ́dọ̀ ìyá ìyá mi tí mo gbé dàgbà.
Ìyá ìyá yín.
Ẹ, tí mo padà lọ ń gbé.
Ẹ sì ti kúrò lọ́dọ̀ rẹ̀.
Mo sì ti kúrò lọ́dọ̀ rẹ̀. Ọmọ wa ń bá mi, mo rò pé bóyá mummy mi tún gbọ́ tí wọ́n tún lọ pariwo lé lórí ń bòyá kò gbé kọ́ mi mọ́ ni mo ṣe kúkú accept fún bàbá àbèjì tí mo wà lọ́dọ̀ rẹ̀ yìí.
Torí pé ẹni yẹn Ẹ̀yin nífẹ̀ẹ́ rẹ̀ gan.
Ẹ ètò èmi sọ, mo ti bọ́lọ̀ mi dá májẹ̀mú pé ẹni bá gbàbá lèmi ní ìfẹ́ dandan ní ọkọ.
Ṣùgbọ́n ìyá yín ò fẹ́.
Ṣùgbọ́n mummy mi ò gbà.
Kí ló dé tí mọ́mì yín ò fi gbà?
Kò yé mi, bóyá tó yẹ pé ó ti bímọ rí, nítorí ó ti bímọ, àkọ́bí yẹn gan ti bímọ ńlé ọkọ. Kò yẹ, ó dàgbà díẹ̀, kò yé mi.
Àgbàlagbà nù.
Mo ṣàkó ń bẹ́ẹ̀ lédè kan, kò ṣàgbékọ̀ mi mọ́. Lẹ́yìn ìgbà yẹn mo ṣe kúkú gbà fún.
Ìgbà tí mọ́mì yín tún wá lọ pariwo lé lẹ́ẹ̀kejì, lẹ́kú wá gbà fún bàbá àbèjì.
Ele. Ẹ, mo ṣẹ̀ṣẹ̀ wá gbà fún bàbá àbèjì.
Ṣé mọ́mì yín dẹ̀ mọ bàbá àbèjì?
Wọn ò mọ̀ rí tí tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo kúkú gbà fún, àdẹ̀ǹbá láì lọ láàrin oṣù kan.
Ẹ̀yà, ṣé mọ́mì yín mọ̀ pé ẹ ti gbà fún bàbá àbèjì?
Wọn mọ̀ o.
Wọn ò mọ̀, ẹ jẹ́ kó mọ̀ sí, ẹ jẹ́ kó hàn sí wọn.
Wọn mọ̀, ṣùgbọ́n bóyá ẹ̀kọ̀ọ̀kan tí n bá ṣeré lọ sí ṣọ́ọ̀pù mummy mi láti Alábìdùn yẹn, òun lè wá fi style ra sìgá ń bẹ̀, torí ọtí ni mummy mi ń tà àti sìgá. So ìṣesí rẹ̀, the way bó bá ṣe ń ṣe sí ni mummy mi ṣe rò pé wọ́n ti get pé àjọ Nǹkan wà láàrin wa o.
Nǹkan wà láàrin yín. Ìyún bàbá àbèjì.
Ìyẹn bàbá àbèjì. So Adẹ̀ṣà ń bá láì lọ, kò tóṣù kan rẹ̀ ṣá ni mo sọ fún pé ó rẹ́ mi. Rírẹ̀ tí mo ló rẹ́ mi ló ṣe júwe nọ́ọ̀sì kan fún mi pé kí n lọ sọ́dọ̀ nọ́ọ̀sì yẹn. Mo dẹ̀ lọ síbẹ̀. Èmi ò mọ̀ pé oyún wà lára mi, torí ẹ mọ̀ pé ọmọ ò tí ì lè mọ yínú yàn kíákíá bẹ́ẹ̀ yẹn. Èmi ò mọ̀ bọ́. Nígbà tí mo dọ́dọ̀ nọ́ọ̀sì yẹn, nọ́ọ̀sì yẹn sọ fẹ́mi pé infection ni lẹ́yìn test tí wọ́n ṣe fún mi. Bọ́ mo rò pé bí wọ́n èmi ṣe kó lọ́dọ̀ woman yẹn tán, iná pé bàbá àbèjì pé oyún ló wà lára mi.
Ok, nọ́ọ̀sì yẹn gan mọ̀ pé oyún ni?
Nọ́ọ̀sì yẹn mọ̀.
Ó wá dọ́gbọ́n sọ fẹ́ yín pé infection ni.
Ẹ ó ní mo wá sọ pé à ń rí period mi mọ́. Ó wá ní infection mo ń fa kí period ó cease. Ìní mo ṣe gbà fọ́lọ́ pé infection ni nígbà yẹn. Wọ́n dẹ̀ fún mi ní abẹ́rẹ́, wọ́n fún mi ní oògùn títí títí tóyún ẹ̀ fi pé 6 months lára mi. Ìyàwó ẹ̀gbọ́n mi tí mò ń gbé lọ́dọ̀ wọn ní ọ̀dọ̀ yáyà mi tí mo gbé dàgbà tán kú yẹn, ìyàwó yẹn sábà máa ń pariwo pé à mo lóyún ni, àǹtí Tọ́pẹ́ mọ̀ lóyún. Màá mọ̀ bàbá pé oyún bò ó ń sì wá lóyún. Ẹ mọ̀, nǹkan ò yí nínú mi mọ́ débi pé màá mọ̀ pé mo lóyún. Màá ní ìlóyún ìlóyún. Ngbò ya ni mọ́mì kan ta lọ́mọ bá ṣe dry cleaner gbà yẹn, mọ́mì yẹn ló wá pè mí pé à ń gbọ́ wọn lórí period ẹ̀ mọ́. Mo níbẹ̀ ni bọ́ wọ́n sọ fún mi pé infection ni. Ní nọ́ọ̀sì yẹn ṣe mú mi lọ sí hospital lọ́dà láàlá tí fún wọn ṣe test fún mi, ni wọ́n wá sọ fún mi pé à oyún ní pé ti pé 6 months ní ara mi.
Oṣù 6.
Ẹ.
Ẹ̀yin ò sì mọ̀?
Èmi ò sì mọ̀ nǹkan kan ò yí lára mi mọ́.
Ẹ dóyún mọ̀ ni? Ẹ dóyún mọ̀ ni?
Ikùn mi ò yọ.
Ah.
Nǹkan kan ò sì yí lára mi mọ́.
Ṣé bẹ́ẹ̀ ti bímọ rí?
Ń bímọ rí.
Ọmọ àkọ́kọ́ náà ni.
Àkọ́kọ́ náà ni.
Oyún àkọ́kọ́ tẹ́ nínú.
Ẹ tí ń ní láyé mi náà ni ìbímọ rí. So mo ṣáà gbà fọlọ́run báyìí pé, ah, oyún 6 ẹ.
Wọ́n ló oyún oṣù 6.
Mo wá ní à mo dá, mo ṣáà sunkún jọ yẹn. Mọ́mì yẹn ṣáà ní mọ́ sunkún mọ́ pé ká lọ sọ́dọ̀ mọ́mì mi wípé gbogbo ẹ̀ ó níyànjú. Mo bá sì lọ sọ́dọ̀ mọ́mì mi o àti mọ́mì yẹn, mọ́mì yẹn dẹ̀ tẹ̀lé mi. Adẹ̀ lọ, mọ́mì yẹn wá béèrè lọ, mọ́mì mi béèrè lọ pé ta ló ní oyún. Mo ṣe dárúkọ máa yẹn pé bí ọdún ni o. Wọ́n wá ní à wọ́n yarí gánjọ́ yẹn, àwọn oògùn mi lọ́bẹ̀ pa torí àwọn sọ pé n gbọ́dọ̀ lóyún fún un, n gbọ́dọ̀ fẹ́ ìkànkàn mi sáà ni mo fẹ́ fẹ́ tipátipá ni.
Bí ọdún èwo?
Ní bí ọdún Èyí tó gbàbálẹ̀ mi yẹn ẹ.
Ètò jábàálẹ̀ yín.
Mo sáà fi bẹ̀rù bójó yẹn sọ pé ọ̀dà kìí sóun mọ́, torí mo rò pé kí mọ́ ti ara òbí mi ṣe Ọlọ́run nígbà yẹn ni bíbẹ̀rù yẹn ṣe mú mi sí. Mo ṣe kúkú dárúkọ pé bàbá àbèjì nítorí òun náà ń jẹ́ bí ọdún. Mo ṣe kúkú ní ọ̀dà bàbá ẹ̀yìn bí ọdún ni eléyìí mí nígbà yẹn, ọ̀dà kìí sóun mọ́.
Ṣé bí ọdún lẹ́yìn náà ń jẹ́ ni? Ok, bí ọdún 2.
Ẹ̀hẹ́n. Mo wá ní òun nígbà yẹn, mọ́mì mi ṣàwà calm down lẹ́yìn ìgbà wọ́n gbọ́ pé kìí ṣe òun mọ́.
Bí ọdún ti bí yẹn.
Ẹ mo wá calm down. Mo bá ní ọ̀dà níbo ni ilé rẹ̀? Mo ṣáàjúwe pé ìdí ọ̀sán ni. A sì lọ sí ilé ẹ̀ pẹ̀lú mọ́mì ẹjọ́ rẹ̀, mọ́mì tí wọ́n tẹ̀lé mi ń jọ yẹn. A sì lọ, a pè ó yọjú. Wọ́n ní kó lọ mú ìyá rẹ̀ wá àti bàbá rẹ̀. Ó bá ní mọ́mì òun ti dàgbà, dádì òun ṣe kinní kan. Ìgbà ó sà fọ́ọ̀mù rọ́bà yẹn. Ó dáa, ṣé ẹ̀ lẹ́nì kankan ní family yín tó lè yọjú ni? Ó sà lóhùn ní. Lẹ́yìn ìgbà yẹn, ọ̀sẹ̀ tó tẹ̀lé ló bá mú woman kan báyìí wá. Àmọ́ pé kì í sí wọn family, ó lọ rent wọn wá ni.
Ó lọ yáàyàn wá ni.
Ó lọ yáyàn wá ni. Ó wá parọ́ pé ẹ̀gbọ́n òun ni. Ah, àsàǹbá.
Bó lẹ́yìn ṣe mọ̀ pọ́ lọ yáàyàn ni?
Ìgbà mo tó bímọ náà mo tó mọ̀ ni. Ìgbà tí mo tó bímọ ni. Aṣáǹbá láì lọ, wọ́n ṣà àtijọ́ yẹn náà ni ó ti mú mi kúrò ní ọ̀dọ̀ wa, torí wọ́n ti ní àwọn ò lè mọ ẹ̀yìn ìlé mọ́ gbé oyún olóyún sun inú ilé wa. Wọ́n ṣáà ti mú, mo ṣáà ti lọ sí ọ̀dọ̀ rẹ̀. Nígbà mo wá bímọ, ó kù ọ̀la tí ń bímọ ní ọjọ́ 1 1, kò súnlé, olódó ló lọ sùn ní ọ̀dọ̀ ìyàwó rẹ̀.
Ẹ ti jọ ń gbélé?
Ẹ àtìgbà ní mo ti àtijọ́ ń gbélé. Àtijọ́ tí ó ti mú yàn wá rent ńlé wa látijọ́ ń gbélé. Mo sì ìjọ́ tí màá bímọ kò sí nílé, ó ti lọ sùn ti ìyàwó rẹ̀.
Ìyàwó àbí?
Ẹ torí ó sọ Ìyáálé rẹ̀, torí ó sọ fún mi pé òun ò bímọ rí náà ni ìmọ̀ ṣe gbà fún un.
àbí ìyálé?
Ìmọ̀ pé ó ti bímọ márùn. Ó ti bímọ márùn. Kódà ìyá àdùkẹ́ nǹkan nìkan nìkan ló bímọ fún un pẹ̀lú ìyá wàrísì. Ìyá wàrísì yẹn ẹyọ kan ló bí fún un, ìyáálé rẹ̀ ló bí mẹ́rin fún un.
Ok, ẹ̀yin gan níyàwó kẹta.
Kẹta, yes, èmi nìyàwó kẹta. So ìmọ̀ pé ó ti bímọ márùn. Nígbà mo sábà bí ìjọ tí màá bímọ ń jọ wá wà yẹn, kò sí ló ti lọ sùn lọ́dọ̀ ìyáálé rẹ̀. Ọmọ ṣáà mú mi, àṣà ń pè nọ́mbà rẹ̀ ò lọ. Èmi pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ Tight friend ẹ̀ kan tó bá wá scott lọ́dọ̀ rẹ̀ gbà yẹn lájọ sùn lé mọ́júmọ́ níjọ́ yẹn. Ẹ̀yìn ọ̀rẹ́ rẹ̀ yẹn ló gbé mi lọ sí hospital, àti daddy ìbejì àtàdíánò tí wọ́n jọ ń gbé ilé wa, àwọn náà gbé mi lọ sí hospital níjọ́ yẹn. Ọ̀rẹ́ rẹ̀ ṣàlọ́ wá wá ní ìjọ́ kejì ìjọ́ tí mo bímọ ní on 2 January. Mọ́sà wá wá, ó dé báyìí lónìí, ẹ kò sówó kankan lọ́wọ́ òun, fẹ́ wá owó lọ. Àárín ijọ́ mẹ́ta mẹ́rin àárí ńlé pé ọ̀rẹ́ rẹ̀ tájọ sunlé ń jọ yẹn ń ló sin placenta ńgbà torí pé placenta ti rùn, ń ló sin placenta. Àmọ́ kú gbà fọlọ́ ìgbà mo bímọ yẹn náà ni.
Ìyá Ìyá kí ni, kí ló kọ ọmọ tí yín báyìí?
Ṣé mi? Aisha ni first born mi, ìbejì ní second born mi.
Àwọn náà lẹ bí méjèèjì fún?
Ẹ, òun ni mo bí ìkejì fún méjèèjì.
Lẹ bí Aisha? No, àwọn lẹ bí Aisha fún?
Gèsè lè mo bí Aisha fún.
Ọ̀tọ̀ lẹ́ni tẹ́ bí Aisha fún.
Ẹ, ẹni àkọ́kọ́ yẹn ló lóyún, ṣùgbọ́n ìbẹ̀rù bójú ìyá mi nígbà yẹn.
Ẹ dúró, ẹ ti ń dọ̀rọ̀ pọ̀ o.
Ó yá.
Ẹ ti ń dọ̀rọ̀ pọ̀ o. Bẹ́ẹ̀ ni ìgbà tẹ kú ẹ, ìgbà tí ẹni yẹn tó jábàálẹ̀ yín, tí ìyá yín sọ pé kẹ́ ẹ mọ́ ẹ gbọ́dọ̀ fẹ́, lẹ́fi padà gbà fún eléyìí.
N gbọ́dọ̀ fẹ́
Ṣé ẹ ti lóyún gbà náà kẹ́ tó gbà fún?
Mo ti Ẹ, lẹ́yìn ìgbà tí mo gbà fẹ́ lè tán só ti yé yín báyẹn.
Ìgbà tẹ́ lọ ṣe àyẹ̀wò tí wọ́n sọ pé tí wọ́n sọ wípé infection ni.
Ẹ, lóyún 6 months ló wà lára mi.
Ìgbà yẹn, oṣù mélòó lẹ ti pàdé ọkùnrin yìí?
Ṣe ti lẹ́yìn ìgbà tí bọ́ọ̀ yẹn ò wá mọ́ ló lẹ́yìn oṣù 2 ni.
Nígbà 2 ni wọ́n wá lẹ ti lóyún oṣù 6.
Mẹ́fà.
A jẹ́ pé máa yẹn ló lóyún, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀.
Èmi àti bàbá àbèjì
Èmi ò tiẹ̀ mọ̀ gbà lóyún, kò lóyún gbà náà.
Kódà ní tó jẹ́ kí n mọ̀ daddy wá pé ó mọ̀ pé mo lóyún só ti eyín kí n tó bímọ yẹn.
Ẹdó, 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 ẹdó. Ẹdó, bàbá, kí ló kọ ọmọ tí bàbá àbèjì àbí?
Àbèjì.
Ṣé ọmọ àkọ́kọ́ yẹn lẹ ní ni?
Iṣẹ́ mi mo ní.
Ẹ̀yin kọ́ lẹ ní?
Ibi náà mo ti mọ̀ pé iṣẹ́ mi mo ní.
Bí tẹ́ ẹ ti mọ̀ ní.
Wàláì.
Ah. Kódà daddy wa, ní tó jẹ́ mọ̀ pé ní tó jẹ́ mọ̀ pé kèso ó mọ̀ pé òun ló fẹ́ bá mi ṣẹ́yìn yẹn gbà yẹn ni pé kí n tó bímọ yẹn, antenatal tí mo máa ń lọ lẹ́yìn 6 months yẹn, hospital tí mo ń lọ ni woman nurse yẹn ti ń ṣiṣẹ́ ní Fáwọlé hospital tó wà ní DOB.
Kódà ó rú mi lójú.
Ìjọ yẹn, nurse yẹn ló fẹ́ bá mi tẹnu.
Ìyá àbèjì, ẹ má jẹ́ kọ́rọ̀ pọ̀, ẹ má jẹ́ kọ́rọ̀ pọ̀. Now, ẹ ti bí ìbejì fáwọn.
Ẹ.
Aisha, ṣé bàbá Aisha yẹn bí ọdún àkọ́kọ́ sóṣà gba Aisha tàbí ò gbà?
Kò ẹ mọ̀ pé àsọ fún nígbà yẹn.
Kò tí mọ̀ dí sí yìí náà.
Ó mọ̀ nígbà yẹn, ṣùgbọ́n látàrí pé mummy mi tó ní ìgbọ́dọ̀ dọ́dọ̀ rẹ̀ mọ́, kò gbọ́dọ̀ wá sọ́dọ̀ mi mọ́, kò jẹ́ kó lè wá mọ́.
Láti gbà yẹn, wàá rí i mọ́ báyìí?
Mo ṣẹ̀ṣẹ̀ pè nínú ọdún yìí ni, nígbà tí ẹ̀yìn tó jẹ́ pé gan ni wípé bàbá àbèjì tó ti eyín bẹ̀yẹn kò wà kí ẹ rí rárá.
Rárá.
Rárá rárá, débi pé ó máa ń nà mí ni.
Ah, bẹ́ẹ̀ ṣe rí yìí.
Àwọn máa ń nà mí. Kódà tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo sọ fún mi worst tó báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀dọ́ rẹ̀ mo ti worst tó báyìí látàrí nínà, gàrí jíjẹ, ẹ̀bà múmu tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀.
Kò dáa fún lójú.
Ìlè parọ́ fún yín, daddy wa, kò yẹ kó rí bẹ́ẹ̀ títí títí mo fi wá kúkú mo ńgbà ya mo kúkú bíbejì. Lẹ́yìn ìgbà mo bíbejì yẹn, lẹ́yìn daddy kan ẹ̀yìn mummy mi, wọ́n gbowó yàrá wọn tí mo ti kú òǹbẹ̀ yẹn ní Alábìdún, wọ́n fún mi, mu lọ sí hospital ní Ẹlẹ́ta. Wọ́n ní àsìkò surgery ti tó pé mo lè ṣe surgery. Mo kúkú bẹ́ẹ̀ sí ní tọrọ owó ipe kí n kásà fi lè ṣe surgery yẹn. Ibẹ̀ ni mo ti pàdé daddy kan. Daddy yẹn, mo kọ́lé síwájú ilé wa ni. Mo sá lọ bẹ̀ wọ́n pé kánjọ kán ràn mí lọ́wọ́ pé mo fẹ́ ṣe surgery fojú mi lẹ́yìn 5 months tá a lọ sí hospital ni o. Mo wá lọ bá daddy yẹn. Daddy yẹn ni, à, ṣé mo rìnà lóòótọ́? Wọ́n sàbẹ̀ lọ́wọ́ àwọn èèyàn, wọ́n ní ìrìnà lóòótọ́, pé ìyá àbejì ni. Daddy yẹn dẹ̀ tẹ̀síwájú. Kódà nǹkan tí mi expect yẹn gan ni daddy yẹn ṣe fún mi, bíi 5,000, 10,000, mo rò pé daddy yẹn ò fún mi, ṣùgbọ́n wọ́n sì ṣiṣẹ́ Ọlọ́run ayé mi. Daddy yẹn mú mi lọ sí hospital lóòótọ́. Mo ẹ̀yìn torí, ṣùgbọ́n lásìkò gbà tí daddy yẹn ò mú mi lọ sí hospital sí, ọjọ́ ti jìn sígbà tí wọ́n ní surgery ti tó, ọjọ́ ti jìn sí, wọ́n ní ìfúnpá ojú yẹn ti ga sí. Òun náà mọ̀ sí òótọ́ ní mi gbọ́dọ̀ mọ̀ fojú kan èéfín.
Ní ìsìn ẹ̀ lè ṣe mọ́ báyìí?
Mo lè ṣe, ṣùgbọ́n ìfúnpá ojú tó ga yẹn, ó dìgbà tó bá wálẹ̀ kí n tó lè ṣe. Ẹ ohun sí lélẹ̀ yóò máa ń fa nǹkan, kò sí nǹkan tí kò kì í fà. Tó bá fa nǹkan látàwọn ìdàgọ́ 2 lóru, tó bá wọnú ilé, àfàmọ́júmọ́ kẹlẹ́lẹ́ ni. Mo wá bá a fà yí pé à, nǹkan yìí tó bá tiẹ̀ ní ipa kankan tó ṣe ní ayé mi, ó sì bí tí àwọn tí wọ́n sì ń ṣe. Ìjọ yẹn mo bá sàpé mummy mi ní ìdájí ìjọ yẹn tá asáfà tí ó fi dìdájí.
Mọ́mì mi ní ẹ kíní kan kémi ọmọ kojú kan rà wọ́n láwọn kùtùkùtù. Mo ní ó dà, bóyá ń lọ bá wọn á ríra wọn náà wọ̀n.
Ìyá àbèjì.
Sá.
Torí àkókò, kí lẹ fẹ́ tẹ́ fi gbé bàbá àbèjì wá?
Ah, Èmi fẹ́ kọ́mọ Nàìjíríà ó ṣàánú mi ni, torí mo fẹ́ kójú mi ó rìnà. Mo sì fẹ́.
Kí lè tẹ ṣé ó ní tẹ́ ẹ fi gbé wá tẹ́ ẹ sọ kí ló dé tẹ́ ẹ fi gbé wá?
Tí mo àìwà kẹrin ni, torí ìbejì tí mo bí fún ni kò sí ìtọ́jú kankan.
Kò tọ́jú àwọn ọmọ.
Ẹ mò ń tọrọ owó ni kó tó di pé mo ṣe gbogbo nǹkan.
Kò
School kò ṣe kankan, owó oúnjẹ gan tipátipá ni nínú ilé.
Àti wípé ẹni tó dá ọ̀ràn yìí gan lẹ̀ sí yín lọ́rùn gan, màmá yín ni. Ká sọ pé ẹ mọ sí ẹ sí kúrò lọ́dọ̀ Bíọ́dún àkọ́kọ́ ní ìsìn, Bíọ́dún àkọ́kọ́ sì rèé, kò tíì rí ọmọ yẹn gan báyìí o.
Kò tí ì rí i, àwọn ti rí o.
Ẹ ti mú lọ.
Irọ́ o, school, torí àdúgbò kan náà lòun àti mọ́mì mi jọ ń gbé. School tí ó dẹ̀ ń lọ ní àkàtọ̀dọ̀ mọ́mì mi tòsí ilé rẹ̀ ni.
Ṣé o ti wá ń tó ti wá ń tọ́jú ọmọ?
Ìjọ tèmi ti wá lọ. Ẹ ìjọ ẹ máa gbọ́, kò tọ́ tí ìtọ́jú ọmọ. Ìjọ tèmi tí mo padà sọ fún yín pé òun ló lọmọ, kó wá máa take responsibility rẹ̀ lórí ọmọ rẹ̀, ó wá lọ ń gbóúnjẹ fọmọ yẹn ní school. Mọ́mì mi tún lọ pariwo ní school yẹn pé láéláé kò gbọ́dọ̀ gbé oúnjẹ wá fún, pé eléyìí mo gbọ́dọ̀ gbé ọmọ fún. Nígbà tí matrix dẹ̀ pọ̀ mọ́ sọ́dọ̀ ẹ jí n kó òǹbí tí mo wà yìí.
Kí ló wáyé tẹ́ ẹ̀ sọ fẹ́lẹ́ yìí pé ọmọ òun kọ́ ló ní?
Ó mo sọ fún un, mo sọ.
Ó ti wáyé pé Àgídìgbò ló ti mọ̀ wípé ọmọ yẹn.
Mo rí rẹ̀, mo sọ fún un. Kódà mo tún sọ ní ojú táyé gbangba ní inú ilé wájọ kan tó pọ̀, kò lè sọ nǹkan kan. Akúkú sì jọ sùn ìsọ̀rọ̀ nínú ilé ńjọ́ kan tó jẹ́ ó yé mi pé ẹ òun náà mọ̀ ọ́ nígbà tó ń bá mi sùn lẹ́ẹ̀mejì tí wọ́n sáré sọ pé oyún dé, ipò náà mọ̀ pé kì í sóhun Ah, ah.
Ẹ̀ẹ̀kan gan máa ń doyún ẹ̀ẹ̀kan. Ẹ̀ẹ̀kan ó jẹ́ ṣe sùúrù bá wọn kò wà kí ẹ rìn.
Kò wà kẹrin àtọ̀.
Ìyàwó méjì tó kọ́kọ́ fẹ́ ń kọ́ ń bo lọ́wà?
Ìkan ò sí lọ́dọ̀ rẹ̀ mọ́ rárá.
Ìkejì wà níbí.
Ìkejì gan mi kèé bí kèé pé wọ́n jọ wà bí bẹ́ẹ̀ yẹn náà, wọ́n jọ wà bí bẹ́ẹ̀ yẹn náà. Bí bẹ́ẹ̀ yẹn náà.
Ọmọ ọdún ọmọ ọdún mélòó làwọn ìbejì yín?
Wọ́n pè 2 years 6 months ní August 25 tó ń bọ̀ yìí.
Ọmọ 2 years kò wọn wá wà kí ẹ̀rìn kankan?
Kò wà kẹrin kankan.
Kankan.
Kódà níjọ́ tí màá kọ́kọ́ lọ tọrọ owó ní òjè, ọ̀kadà gbá mi báyìí, ilé àwọn èèyàn fi pítì mi jẹ́ pé àṣeyìn léèyàn ni.
Ó yá, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Pẹ̀lú bí mo ṣe wà yìí.
Yà ẹ̀hún ṣe rí ìdí tọ́rọ̀ wọn fi dé orí afẹ́fẹ́, òun ni pé àtijọ́ sọ ní kọ̀rọ̀. Tẹ́ bá wo arábìnrin tó ń sọ̀rọ̀ yìí, ó ní ìpèníjà ojú. Ọmọ àkọ́kọ́ tó wọ́n kọ́ bí, ìyún Aisha, wọ́n gbé oyún ẹ̀ fún arákùnrin yìí ni. Inú oyún ló wà tárákùnrin náà fi gùn ún, ó gun oyún mọ́ ọ láàní títí tó fi bímọ. Ìgbà tí ó bímọ, arákùnrin náà ń rò ó pé àyè ṣe ó ṣe dọ́dọ̀ bó lo oyún ṣe wá yá tó báyìí, ṣùgbọ́n ó ṣàgbà pé òun lòun lọ́mọ. Ó bí àkọ́kọ́, Ọlọ́run tún fún wọn, ó fún wọn níbejì. Ṣùgbọ́n látìgbà tó ti fún wọn níbejì, gẹ́gẹ́ bí arábìnrin ṣe sọ tó ní arákùnrin yóò wà kí ẹ̀rìn, kò wà kí ẹ̀rìn. Bí ọdún àkọ́kọ́ tó ní ó gba tó gba ìbálé lára arábìnrin yìí ń ló lọ́mọ àkọ́kọ́, ṣùgbọ́n bí ọdún ọmọ, torí pé ìyá arábìnrin yìí kò fẹ́ jẹ́ kí bí ọdún àkọ́kọ́ kó fẹ́ ọmọ kó fẹ́ arábìnrin yìí, ni wọ́n fi lé bí ọdún àkọ́kọ́ jìnnà, lọ́ fi wá gbé ọmọ oyún bí ọdún àkọ́kọ́, wọ́n gbé fárákùnrin yìí. Ìgbà tó wá di pé arákùnrin yìí náà, bí ọdún ẹlẹ́ẹ̀kejì, bàbá àbejì yìí, tó ní òwà kẹ́yìn, kò tọ́jú oríṣiríṣi nǹkan, ẹ̀mí arábìnrin yìí ti ṣí kúò nílé rẹ̀. Wà ní ẹ jẹ́ kó lè mọ̀ o, àti wípé màmá òun gangan dì í sí yìí, màmá òun sọ pé òun ò gbọ́dọ̀ gbé Aisha lọ fún Bíọ́dún àkọ́kọ́. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Wípé Bíọ́dún eléyìí ni kó gbọ́mọ fún. A sì ti pè ya rẹ̀ títí tí ìyá ò yọjú. Ìdí nìyẹn tó fi dórí rédíò, torí wípé Aisha kì í ṣe Bíọ́dún tó jókòó tẹ bàbá àbèjì ló la Aisha o. Bíọ́dún àkọ́kọ́ ni wọ́n ló ní Aisha, ṣùgbọ́n ìyá rẹ̀ kọ̀ jálẹ̀ wípé kò jọ́, kò lè àwọn kò lè jójú àwọn ló fi lọ rèé gbé ọmọ yẹn fún Bíọ́dún àkọ́kọ́.
Ẹ wá já gbọ́ lẹ́nu bàbá àbèjì. Ẹ bá ń gbẹ́nu sí máìkì yẹn kẹ́ ẹ sọ̀rọ̀ sókè kí gbogbo àgbáyé ó gbọ́ yín. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Orúkọ yín?
Orúkọ mi ni Bíọ́dún.
Bíọ́dún kínni?
Bíọ́dún Abíọ́dún.
Bíọ́dún Abíọ́dún.
Bíọ́dún Ibrahim Abíọ́dún.
Bíọ́dún Ibrahim Abíọ́dún.
Ibrahim Abíọ́dún.
Ibrahim Abíọ́dún.
Bẹ́ẹ̀ ni sà.
Ló kọ yín. Láti bo?
Láti Ọ̀rẹ́ Méjì.
Ọ̀rẹ́ Méjì. Sọmọ Ọ̀rẹ́ Méjì gangan ni?
Bẹ́ẹ̀ ni sà.
Àbẹ́ ń gbé bẹ́ẹ̀?
Ọ̀rẹ́ Méjì gangan ni mí. Bẹ́ẹ̀ ni mo sì tún gbé náà.
Bẹ̀lẹ̀ ń gbé dì sí.
Bẹ́ẹ̀ ni sà.
Bó lẹ ṣe máa kùnbìnrin tó fi jẹ́ pé oyún olóyún lẹ bàlẹ́?
Ṣe rí ọlọ́ọ̀bẹ lójú mọ́dọ̀ ọ̀rọ̀ kálukú rú.
Àmín.
Ìfẹ́ fọ́jú.
Ìfẹ́.
Ìfẹ́ fọ́jú.
Ìfẹ́ fọ́jú.
Bẹ́ẹ̀ ni. Nígbà mo pàdé ẹ̀ lóòótọ́, mo ní mo fẹ́ fẹ́. After one year mo tó yí padà.
Lẹ́tọ́.
Ni mo tó fojú kan padà lẹ́yìn ọdún kan.
Tẹ́ ẹ ti bá a sọ̀rọ̀.
Tí mo ti bá sọ mo fẹ́ fẹ́, mo tó fojú kan. Tí mo bá mọ̀ pé oyún bẹ lára ẹ̀ ni, yìí ní fẹ́, yìí ní gùn, yìí ní àmọ́ ọdẹ wà rí báyìí nísìn. Ibi mo ti ń gbọ́ pé Aisha kì í ṣèmi mo ní. Ibi mo ti ń gbọ́.
Bí tẹ́ ti ń gbọ́ ni.
Ibi mo ti ń mo máa gbọ́ lẹ́yẹ, mo máa gbọ́ lẹ́yẹ fẹ̀ bọ́, mo máa wò pé bẹ́yà mo máa sọ pé èmi ẹ̀ kà kún.
Wípé.
Ọmọ ẹgbẹ́ wo ló bí Aisha ni bí ọmọ ẹgbẹ́ wo ló bí Aisha ni.
Wọ́n ti ń sọ fún yín tipẹ́ gan.
Ní ti máa bí eré àwàdà mo máa kà kún. Èmi àwọn pẹ̀lú bóyá lóòótọ́ ni. Àgbà tí mo tó débi níjọ́ tí mo gbé tí mo débi ìgbẹ́ náà fẹ́ yí mi bíbí, mo tó kọ́ wá pẹ̀lú lóòótọ́ ni, kì í ṣe mi mo láìsà. Bọ́dà yìí pé.
Bó lẹ ṣe mọ̀ pé ó kàn fẹnu sọ, ẹ sì gbà bẹ́ẹ̀?
Ibi náà níbí náà ló ti sọ.
Ẹ gbà tó sọ tí ó wáyé kẹ́ ẹ gbà bẹ́ẹ̀.
Sẹ́yìn ibi tí mo ti ń ṣàkíyèsí ẹ̀? Ẹ ṣe sẹ́yìn ìgbà tí ó bí ọmọ yẹn.
Ẹ bá ń gbẹnu sí máìkì yẹn.
Nígbà tó bí ọmọ yẹn, mo láwọn ìṣòro kan tí wọ́n pé ah, ọlágbára kọjá yè tó pé yóò ṣẹlẹ̀ sí mi rí láyé kí bá ilé ọmọ sákàkì. Lóòótọ́ kí sẹ́yìn nìkan mo kọ́kọ́ fẹ́.
Ìyàwó mi lẹ́fẹ́?
Méjì ni.
Méjì.
Bọ́ ah, bóyá tó oyún olóyún náà tí mo bàjẹ́ náà ló jẹ́ kí gbogbo nǹkan kó dojú rú ní táìmù gbà náà tí ì fi tiẹ̀ tí ì tiẹ̀ fi sọ pé ì tiẹ̀ fi gẹ̀ẹ́tì ara mi ọ̀sáyọ̀ lọ́n sá àbàtà tó débi bíi lódà débi gan ló ti yà mí lẹ́nu. Lóòótọ́ mọ́mí rẹ̀, mo lọ sọ́dọ̀ mọ́mí rẹ̀ mo láti pé èmi mo fẹ́ fẹ́ tòótọ́ gbàgbé pé ta ló lóyún. Ní bá mọ̀ pé bóyá pé kì í ṣe mi mo lóyún yìí, ní sọ pé mi mo lóyún, yìí fẹ́ dínà ẹ̀ ni, yìí fẹ́ dínà ẹ̀ tẹ́tẹ́lẹ̀ ga. Nígbà tí mo kọ́kọ́ pa pàdé, kò sọ mọ́mí ẹ̀ dáadáa fún mi rí. Bọ́ ìwà fẹ́ fìyà jẹ́ ìfẹ́ tó ṣe kí n fẹ́ nu bóyá bisimilayi mọ̀láìkẹ́ ní bá wòyún bẹ́ẹ̀ kún ẹ̀ ní gorí ẹ̀.
Ẹ̀yin ò dáyún mọ̀ ni? Oyún oṣù 6.
Kò tó 6.
4.
Kò tó bẹ́ẹ̀.
Oṣù mélòó lóyún tó wà nù ẹ̀?
Ìyẹn bẹ́ẹ̀.
Ìgbà tẹ́yìn súnmọ́ ẹ lè kà á.
Ah, mo lè kà á.
Ó yẹ kà á.
Ẹ̀ẹ̀mejì mo súnmọ́.
Kó tó lóyún.
Ẹ̀ẹ̀mejì mo súnmọ́. Lẹ́yìn àárín bí ẹ̀ẹ̀mejì yẹn, sẹ́ńdẹ̀ méjì síra wọn ni.
Ìjọ 15.
Bí ìjọ 15 síra wọn ni, bẹ́ẹ̀ ni.
Ìgbà wo lẹ wá tó mọ̀ pé ó lóyún?
Láàrin oṣù ló sọ pé ọ̀rẹ́ òun ló sọ fún mi.
Ìgbà tẹ́ tí wá rí i pé ah, mo súnmọ́ ẹ, kò tí ju bí ọjọ́ 15 síra wọn lọ, ọwọ́ á lóyún, wọ́n wá lóṣù 6 ni, ẹ sì mọ̀ pé ẹ tí ẹ tí ì súnmọ́.
Àní ìfẹ́ fọ́jú. Èmi ò mọ̀ Èmi ò mọ mọ́ǹtì.
Ẹ kàn mọ̀ pé ó lóyún ni.
Mo sọ pé oṣù fún mi.
Ẹ ńgbà tó wá bímọ náà, tó wá bímọ lóṣù 9, tẹ́ ẹ sì mọ̀ pé ah, oṣù 9, ṣé ó bímọ oṣù 3 àbí oṣù 4 fún mi ni?
Ìfẹ́ fọ́jú. Ìfẹ́ fọ́jú, kì í ṣe mọ oṣù 3.
Ẹ oṣù 4.
Kì í ṣe mọ oṣù 3, kì í ṣe oṣù 4.
Ẹ pátápátá ẹ oṣù 5.
Yes, ó sún mọ́ bẹ́ẹ̀ sá.
Bí oṣù 5, ó wá bímọ oṣù 5, ẹ sì sọ pé ṣé ẹ lẹ́bí ni?
Mo lè yàn.
Ẹ léèyàn, ẹ wàá sọ fún wọn.
Ṣé mọ̀ wọn bá ń dá sí torí pé mo máa wò pé kí ni mo rí lára rẹ̀ tí mo fi kọnu sí.
Kí lẹ́yìn rálá rẹ̀ tẹ́ fi kẹnu sí?
Èmi kò máa ránú gbà látara rẹ̀ ni.
Gbàtẹ́ mọ̀ kẹ́rẹ́ ànúgbà kó lẹ́tọ̀ wọn fìyà jẹ.
Yìí fìyà jẹ àbí tí n bá fẹ́ sọ pé bá yín sọ pé kì í ṣe mi mo lóyún, yín sọ pé yín dìnnà rẹ̀, yín sọ àbí báwo.
Bọ̀ kí lẹ gbó gbàtẹ́ mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ lóyún, ẹ ti mọ̀ báwọn gan, kí ló tẹ́ gbà á?
Kódà sẹfẹ́ gbọ́, àní ìfẹ́ fọ́jú, ìfẹ́ ya wèrè, má pa iṣẹ́ lé mi lórí ni. Mo ya wèrè, mo
Ta ló parí iṣẹ́?
Mo burú gan, kódà bóyá ó surprise mi gan.
Ẹ burú, ẹ le gan.
Ó surprise mi.
Kó ló ayé tẹ wá lọ rẹ́ǹtì yàn lọ lé wọn?
Ní sẹ́ mo rẹ́ sẹ́fẹ́ bá àsìkò tó lòun lóyún sí òun, ìrẹ́ǹtì èèyàn o.
Ìgbà yẹn ẹ̀ mọ̀ tẹ́ ń ṣe mọ́.
Ah, iṣẹ́ down. Iṣẹ́ down.
Ta ló wá parí iṣẹ́ wọn?
Alhamdulilayi.
Ta ló ṣiṣẹ́ wọn?
Ó yẹ lọ́hùn.
Wọ́n parí iṣẹ́ ẹ lọ lé mọ́ngbà náà.
Ah.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Mọ́ra mọ́ gùn.
Márúwá, ẹ sì ní márúwá lọ́wọ́ báyìí náà?
Mo ní mọ́ra lọ́wọ́. Mo ní mọ́ra fún mi.
Ẹ̀yin tẹ̀ ń gun márúwá ẹ wọ́n ń ṣíwọ́ṣẹ́ fún yín ni?
A máa ṣe fún wa lẹ́kọ̀ọ̀kan.
Kí ló tẹ̀ tọ́jú ìyàwó yín?
Mo tọ́jú ẹ̀yìn gbàtà bára mi ká ẹ̀kún yẹn ká yẹ tán bí ṣe máa
Ní kárí tán. Ìyáálé yín ńkọ́?
Ọ wà.
Wọ́n wà nílé? Ẹ̀ jọ gbé ṣá?
Àjọ gbé sá. Orí ẹ̀ náà lè kí n ṣe sọ̀dọ̀ rẹ̀.
Ìyàwó kejì? Ìyàwó kejì ńkọ́?
Ó náà ní ń bẹnu lẹ́sẹ̀.
Ṣé mẹ́ta ni ẹ̀ jọ gbé?
Ara o, méjì ni o.
Ìyá wàrísì ńkọ́?
Ìyá wàrísì.
Ah, ah.
Má ṣe sùúrù.
Ìyá wàrísì látọdún wo?
Ṣé òun làkọ́fẹ́ yín?
Second wife mi ni.
Second wife, òun ti lọ.
Ó dà kì í ṣe máa ọdún 7 báyìí.
Wàrísì nìkan ló bí fún yín?
Bẹ́ẹ̀ni.
Ó sì ti gbé lọ?
Bẹ́ẹ̀ni.
Àbó gbé dúró?
Ó gbé lọ ni.
Ọdún rẹ ti rí wàrísì kẹ́yìn?
Mo rí ní ìjẹrin.
Ìjẹrin.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa ń wá sọ́dọ̀ yín àbẹ̀yìn lẹ máa ń lọ bẹ̀?
Mo máa ń rí lẹ́ tó máa ránṣẹ́.
Tó bá ránṣẹ́, kí lẹ máa ẹ kí n fún ní nǹkan?
Ah, dandan ni èyí ti máa rí rí.
Àkọ́fẹ́ yín, ìyàwó àkọ́fẹ́ yín kọ́, ọmọ mélòó ló bí fún yín?
Ó bímọ mẹ́rin fún mi.
Mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Òun náà ti kọ́ ọmọ lọ?
Wọ́n bẹ́ẹ̀.
Ṣé ẹ máa ń tọ́jú àwọn ọmọ yín náà?
Níwọ̀n bàtà bàrà mi ká, mo máa ṣe fún ọ.
Kí lẹ wá fẹ́ lórí ilé ìbáyìí?
Àánú náà ni àbí àbí kí á ní.
Ó lè tọ́jú òun tẹ́ẹ̀ni ẹ fẹ́ yàwó ẹ̀ ní nígbà tẹ́ ẹ fẹ́ yàwó ṣé Ẹ ó lè máa ń na òun, ẹ máa ń ó ní gàrí ni gàrí ni ràn yín, ẹ tún máa ń fín, ẹ tún máa ń tu ẹ sì mọ̀ pé kò dáa fojú ẹ̀.
Ìtọ́jú Ìtọ́jú ẹ̀. Mi ẹ ṣe fún mọ́ fún gàrí mu, mi ṣe máa sọ pé àìsè máa ní ṣe máa fún.
Nígbà tẹ́ ẹ bá fún lóúnjẹ, kí ni ó kù tí gàrí ló kù tí ó mú?
Ń ṣe ní fún lóúnjẹ.
Ojoojúmọ́ lẹ̀ ń fún lówó ni.
Ń ṣe ní máa fún lówó oúnjẹ nígbà tí ṣe pé bá pé bí yẹn bá sọ yẹn gan mọ́lẹ̀ gan, yẹn gan fún yẹn gan fún yẹn fún yẹn gan léèrì débi débi èèyàn téèyàn fi inú ilé.
Ogun tẹ wá lọ múnú lé ńkọ́, tó dáa bẹ́ẹ̀? Ẹ tún á máa kí ọmọ ìmọ̀lẹ̀, ẹ tún máa nà án. Kò dáa.
Má lọ.
Kò sí níbi tí ó sá lọ, ẹ̀yin náà mọ̀ pé kò síbi tí ó sá lọ, ẹ̀ ń nà án, kò dáa.
Wọ́n ní mo lọ.
Wọ́n ní ẹ̀ ń nà, sẹ́yìn ò ná ni, ẹ̀ nà á rí? Ó yá, ẹ̀ nà á rí?
Mo fọkàn.
Kí ló ṣe tẹ̀ fọwọ́ kàn ẹni tó tọ́lọ́run rí bó ṣe rí, ẹ̀ sì tún nà á? Èlé lẹ máa ń fún gan?
Bó bá ṣe wà lọ́wọ́ mi sí ni.
Bí èlò? Bíi 500 nígbà míì?
Ah ah, kí síbi tí wàá.
Bí èlò wa nígbọ́, èlò máa ń fún ọ?
Kí n tó gbé wọn wá bíi 1,000 ní. Ẹ 1,000 ní, daddy wa.
Ṣé lójúmọ́ lójoojúmọ́?
Lójúmọ́, nígbà tí n bá tún bá.
Ojoojúmọ́ ló máa ń fún yín 1,000 àbí?
Ẹ nígbà tí n bá tún pariwo kó tó di pé mo fún mi 1,000 gan, daddy wa, mo pariwo, mo jàbàjẹ́, mo pariwo fún ayé gan tó yẹ pé ayé ńgbò tó yá ni àwọn èèyàn sọ fún mi pé kí n máa gbà tó bá fún mi bẹ́ẹ̀, kí n lọ́ máa ṣe mo ṣe ń ṣe káàkiri torí mò ń tọrọ owó ni. Wàláì tàláì, àdìyá náà tún bá a sọ̀rọ̀, bá a sọ̀rọ̀, bá a sọ̀rọ̀, kò gbọ́ sí. Ẹ wò ó, mo lè fún yín náà wọn nọ́mbà ní ìsìn tẹ́ mọ̀ jẹ́ tí wọ́n mọ̀ jẹ́rìí sí nísìn.
Tí o bá fún yín lówó, ẹ náà ẹ máa ń sọ̀rọ̀ burúkú sí o.
Mẹ̀mí
Kèé pọ̀ ni, kèé pọ̀.
Daddy wa, tí n bá sọ̀rọ̀, mo fọlọ́n búra, ìgbà tí ìgbàjú ni mo bí mi dá tí n tún parọ́ kan fún yín. Tẹ́ bá wọnú yàrá wa bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ bá wọnú yàrá wa bẹ́ẹ̀ ṣe wà yìí, bó ṣe jẹ́ pé bọ́sì kọta ní yàrá wa yìí.
Ẹ má sọ ọ́.
Ẹ jí ń sọ, a pín ẹrù sí méjì ni.
Àti ta ni?
Ah, daddy wa, ìgbọ́rí láyé mi kí ọkọ àtìyàwó kí ó pín ẹrù sí méjì, kí ọkọ mi sọ pé ò gbọ́dọ̀ débi nǹkan mi láyé. Bí n débi nǹkan rẹ̀, daddy wa, ọ̀ràn ni nínú ilé, ọ̀ràn ni. Èmi bí mo bó sì wà bí mi ṣe rí nì, aṣọ tó bá wọ̀ láàárọ̀ mi lè mọ́ o, kọ́lọ̀ tó bá wọ̀ débi pé tó bá bọ́lẹ̀ lálẹ́ ìwà ni mo débẹ̀.
Ẹ tún fọ̀.
Kí ni?
Ẹ ǹlẹ́ bá fọṣọ.
Mo ń bá fọṣọ tí màá fọ ọmọ bí mo ṣe wà, mo dáràn. Ó ní mo dáràn.
Bàbá àbèjì.
Tí n bá ẹ bí àwọn èèyàn léèrè.
Wọ́n Mọ́mí wa.
Àti jáde bí wípé.
Ẹ gbà mí.
Mọ́mí wa, ẹ ṣe sùúrù. Kí ló yẹ tí ẹ tún lè fọṣọ fúnra yín tẹ́ pa àwọn ọlọ́tún bá yín fọṣọ, daddy wa?
Ẹ pe àwọn ará lé, ẹ wò ìyá sẹ́ẹ̀dá ga máa bá mi fọ̀ nígbà tó parọ́ tó dúnkokò mọ́ mi gidi pé mi èbó òun fọṣọ mọ́. Àwọn ọ̀rẹ́ òun sọ pé aṣọ òun ò kì í mọ́. Mọ́ ní ó sẹ́ẹ̀rì apátáìtì mi kó tó fẹ́ mi. Ah, mo sọ fún un.
Kí ló rí?
Ẹ ipò ìṣèbọ̀ orí condition mi kó tó fẹ́ mi. Ẹ orí condition mi kó tó fẹ́ mi. Mo wá fọṣọ, yóò láṣọ ò mọ́. Àwọn èèyàn tún ní orí àkíńsà mo bá fọ̀, bó bá pẹ́ méjì mo bá fọ̀ tí ó mọ̀ kí n máa sọ́ di ẹ̀mẹ́ta mẹ́ta.
Lójúmọ́?
Ọlọ́run.
Tẹ́ bá fẹ́ fọṣọ kan.
Tí má
Èló lórí 1,000 tó tún máa fowó ọṣẹ lẹ̀?
Ó tiẹ̀ máa fowó ṣẹlẹ̀ two hundred.
Ó máa fi lẹ̀ 200.
Ẹ ó máa fowó ṣẹ 200 lẹ̀. Mọ̀ bí mi resẹ̀ ilé parọ́ fún yín.
Ti tó, ẹ má pa á, kò dáa.
Ah.
Daddy wa.
Náà.
Kí ló dé?
Kò sérè téèyàn fẹ́ jẹ́ ń bi irọ́ o.
Ẹ ṣe dáadáa.
Kò sí wàhálà.
Kí tẹ̀lé fọṣọ fúnra yín lórí 1,000 ten fún ọmọ mẹ́ta, 1,000 àtòun náà ó jẹ́ mẹ́rin.
Èmi náà máa Ẹ wo bí.
1,000, ẹgbẹ̀rún kan.
Tí n bá fún lẹ́gbẹ̀rún kan tí mo lè ah.
Ẹ má ṣe pé o.
Ah.
Èyí lẹ máa ń fún, ẹ sọ èyí tẹ̀yìn máa ń fún.
2,000 lówó ẹ̀ lójúmọ́.
Lójoojúmọ́?
Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ẹ fún tòní.
Ah, ó ti ah.
Lẹ́nu ọ̀sẹ̀ tí mo mú wọn tí wọ́n wá síbi bí Ẹ ni mo rí pé wọ́n increase ẹ̀ two thousand.
Tẹ wá gba Wọ́n increase owó yẹn. Wọ́n ti change.
Mi ò fọ káàsì ni gbọ̀yọ́ 2,000 lówó rẹ̀.
Ah.
Ẹ wò ó.
Ó yẹ sọ dẹgbẹ̀rún 3. Ẹ sọ
Wẹ́ ó dẹ̀ 4,000 máa tọ̀ lára wọn.
Ó dẹgbẹ̀rún mélòó?
Ah.
Mẹ́rin máa tọ̀ lára.
Mẹ́rin.
Wọ́n mú yín ṣeré ni.
Ọ̀tọ̀. Ah!
Wọ́n náà wọ́n mú yín ṣeré ni, daddy wa, bó ṣe máa mú yín ṣeré ni.
Mummy wa kò mú wọn lè mú àṣeré.
Ah, èmi bí ọdún tí n kò kọ́ ni mo dá àmọ́ pa.
Ẹ́? Ẹ́?
Ó popular kù.
Bí ọdún kíni?
Bí ọdún tí n kò pààrọ̀.
Bí ọdún tí ń kó. Ó yá.
Mo dá àmọ́ pa.
Ó tó bá ti fẹ́ ṣe operation ojú, àfẹ̀yìn náà kún wọn. Tí wọ́n bá ń ṣe operation ojú yín, wọ́n kọ́ lọ́nkọ̀ ṣé bí ṣé cataract ní àbí kí ló pè fún yín, àbí cataract? Ṣé ah, glaucoma?
No, kì í ṣe glaucoma. Wọ́n ní bó wọ́n sì fi
Ó dà, ó dà, ó dà, ó dà. Ńgbà bá Tó bá tán bá dé ibi àwọn hospital lójú, wọ́n á bá wa ṣe, wọ́n á kọ́ ṣe screening oríṣiríṣi, wọ́n á wo ìgbésẹ̀ tí wọ́n á gbé lórí ẹ̀.
bọ́ gbogbo ìwé ẹ̀ wà lọ́wọ́ mi.
Kí èèyàn bá ti kó ń bẹ nísìnyí, tó bá tá bá débẹ̀, wọ́n á sọ ìgbésẹ̀ tó yẹ ká gbé fún wa lórí yẹn. Ẹ ti gbọ́ nípa tójú yín. Tẹ́ bá ti ṣèyẹn tán, daddy wa ó máa ṣe dáadáa. Ẹ ti gbọ́, mò ń bọ̀ wá. Tí ń kó, tí ń kó ẹgbẹ́nu sí máìkì ní kẹ́ ẹ súnmọ́ wájú.
Ok.
Àkọ́kọ́ ni wípé ó lè máa ń parọ́ lẹ́ẹ̀kan, ẹ̀ sì parọ́ torí ẹ sọ pé ẹ mọ̀ fún un ní 4,000, ṣùgbọ́n ẹ ní kò lè tó bẹ́ẹ̀. Látọ̀la lọ, ẹ mọ̀ fún un lélo 3,500.
3,000 ọ̀dà.
3,000 látọ̀la lọ, 3,000 lójoojúmọ́, lójoojúmọ́.
Ọlọ́gbà fún wa.
Lójoojúmọ́.
Bẹ́ẹ̀ sà.
Ọlọ́run ràn yín lọ́wọ́. Ọlọ́run ràn yín lọ́wọ́.
Ọlọ́gbà fún wa.
Àkọ́kọ́ nù. Yàtọ̀ sí yẹn, sẹ́rí ipò tójú ẹ̀ wà yẹn, ó ìyẹn ó gbọ́dọ̀ máa sá fún èéfín, bóyá iná igi ni o, àbí ká máa ẹ ṣáà ti mọ̀.
I know.
You know, tẹ bá fẹ́ ṣe nǹkan báwọn, ẹ máa ṣe ń ta ábà nítorí tí ẹ lè pààtì ni. Ẹ ti gbọ́, kí n dákẹ́.
Ara.
Ẹ tí ẹ lè pààtì ni.
Ntí mummy wọn bá wọn jà sí.
Ẹ mọ tó tẹ bá mu bíi 10 lójúmọ́, ẹ sọ di bíi mẹ́rin, méjì ni ẹ máa mọ ẹyọ kan, àbí kẹ má mu mọ́ rárá. Tẹ̀bí kì í rọrùn, ṣùgbọ́n díẹ̀díẹ̀ ẹ padà filẹ̀. Tẹ bá fẹ́ ṣe nǹkan báwọn, ẹ máa lọ ṣe ń ta, kò dáa fún ojú rẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, yóò tún máa ba ojú yẹn jẹ́ sí i. Ẹ ti gbọ́ mi? Yóò tún máa ba ojú yẹn jẹ́, yóò máa bàjẹ́ sí i ni. Ẹ sì máa fọwọ́ kàn mọ́ lá. Kò sí nǹkan kan, ẹ̀yin náà, kò sí nǹkan kan tóbìnrin lè ṣe fọkùnrin tí ó kọ̀ fún pé kó máa wá na obìnrin. Ọkùnrin tó bá ti ń ṣíwọ́ na obìnrin báyìí, àtijẹ rẹ̀ yóò le, àtijẹ rẹ̀ yóò le, torí pé inú obìnrin yẹn ò ní dùn sí bó bá ṣe lọ, bó bá ṣe bọ̀, orí ẹ̀ kò ní súre fún un. Tó bá bí yín nàbó sọ̀rọ̀ kan, ẹ jáde kẹ́ ẹ tó dé lálẹ́, inú yín ó ti rọ̀, tí ẹ náà ti rọ̀. Ipò tó sì wá wà yìí, tẹ bá tó wá, tẹ bá sọ pé ẹ ń nà, ẹ ń yàn jẹ ni. Ẹ má ẹ bá nà mọ́, ẹ sì máa fún un ní 3,000 kó mọ́ pé pérépéré. Mummy wa.
School fees.
Ẹ yóò máa sanwó school fees, ṣé kò sanwó school fees?
Ah, ibo ó lé mi ní school wọn, omi ní ọmọ Rán, kí Èmi ní ọmọ wù.
Ìwọ ní sùkúù wù. Ìwọ ní sùkúù wù. Ìwọ lọmọ wù.
Ẹ èmi ní ọmọ wù kí n rán ní school, kí n rán mọ́ school.
Ọmọ ọdún mélòó ni?
2.5 years.
Ẹ, ṣé ọmọ tán lè gba kó máa iléèwé ìjọba náà lè gba 2.5 years ní iléèwé ìjọba?
Kì í ṣe iléèwé ìjọba, Ẹ̀yìn Muslim school kan tó wà lẹ́yìn ilé wa ni.
Iléèwé. Muslim school. Ẹ ọmọ mélòó ló kù tẹ́ ẹ̀ràn léèwé báyìí? Kò sí.
Ṣé mi?
Ẹ mú ẹ lọ sí sùkúù yẹn. Ṣe ibẹ̀ bí yàn ṣe máa ń ṣe lélẹ̀? Tẹ́ bá lọ sùkúù, tẹ́ lọ sùkúù yẹn, tẹ́ bá wọn Proprietor àbí proprietress sọ̀rọ̀, àwọn tó ní school. Ọmọ yìí o, mo fẹ́ fi sí school yìí o, ìmọ̀ fún yín ló ìmọ̀ wá dá owó yẹn jọ, ìmọ̀ dá tó bá yẹ pọ́n pé ní 15,000, ǹjẹ́ bá rí 5,000, ẹ mú fún wọn, ǹjẹ́ bá rí 4,000, ẹ mú fún wọn, títí kó tó láàrin oṣù 3, ó yẹ kẹ́ ẹ lè san 15,000 tán. Láàrin oṣù 3, ó yẹ kẹ́ ẹ lè san 20,000. Ẹ gbìyànjú àwọn ọmọ yín nu. Tó bá yá nìṣẹ́ tí ń dàgbà sí, ẹ ní okun àtàwárà láti lè máa ṣe lọ sọ́sùn sósì mọ́. Tó bá yá nìsín, gbogbo àwọn gun márùwá àti gbogbo ẹ̀yẹn, eegun yẹn yóò padà weak. Àwọn ọmọ tó sì jẹ́ àwọn ọmọ ọ̀la yín sì nù. Tó bá yẹ kẹ́yìn ogun márùwá, kọ́mọ yín náà tó gun márùwá ẹ́ tí ń kó ẹ ti ń bínú ni.
Àbí òbínú mẹ́.
Nígbà tẹ́ ẹ wàá sọ̀rọ̀ nǹkan.
Mọ abájẹ́ ọ̀rọ̀ tí kàn mẹ́ ni.
Ṣé ẹ lè ṣe bẹ́ẹ̀ ni? Ṣé ẹ bẹ lọ́hùn kẹ́ ẹ gun márùwá, kọ́mọ yín náà tó máa gun márùwá ni?
Àtàwọn ló bẹ náà kì í ṣe.
Ẹ sọ̀rọ̀ ẹ, mo ṣàdúrà fún yín pé ẹ ọmọ yín ẹ ṣe síta ni o, ẹ ṣe wá ṣe sínú, ẹ ṣe síta ni o, ẹ ṣe síta ni o.
Mo ti ṣàdúrà sí, mo ti
Ẹ ti gbọ́? Ẹ má ṣe yẹn, ẹ ti gbọ́? Now, mummy yín ń kọ́?
Mummy mi wà, àní wọ́n ní mọ́dọ̀ọ́dọ̀ àwọn mọ́sẹ̀.
Kí ló kọ wọn?
Ẹ̀yìn Bukola lorúkọ wọn bọ̀ yìí, àwọn èèyàn máa ń pè wọ́n ní ìyá Mary, ìyá Maria.
Ìyá Maria.
Ìyá Ìdí òbí ni wọ́n wà.
Níbo ló wà? Ìdí òbí ni wọ́n ti ń ta?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ṣọ́ọ̀bù?
Wọ́n ní ṣọ́ọ̀bù ńbẹ̀.
Kí ló ń tà?
Ọtí ni wọ́n ń tà, sìgá kankan bẹ́ẹ̀.
Ìyá kílẹ̀ pé?
Ìyá Mary, ìyá Maria.
Ìyá Maria tí wọ́n ń ta. Ah, kí ni, kí ló dé tẹ̀ ṣe? Ah, kí ló yà yín lẹ́nu bẹ́ẹ̀?
Báyìí máa gbọ́ lórí rédíò.
Ó wá kẹ́yìn náà yìí.
Báyìí máa wò lórí rédíò rẹ̀.
Ẹ má wà lórí rédíò. Tẹ bá gbé rédíò yẹn kalẹ̀ báyìí, ẹ kàn máa wò wá ni. Ah, tí ń kó, ṣé tí ń kó ni àbí tí ń kó? Ìyá Maria tí wọ́n ń ta pàrágà nídìí òbí. Èwo ni ha tiyín? Ṣé ìyá tí mọ́mí tiyín ni?
Ẹ wọ, ẹ pé daddy mi náà.
Kí n pe daddy yín náà?
Ẹ pè wọ́n o. Tí máa pè wọ́n báyìí, wọ́n máa ṣe pẹ̀lẹ́ ni.
Ẹ ṣeun. Ìyẹn daddy yín àbí?
Ẹ.
Kí ló kọ daddy yín?
Kíní lórúkọ wọn? Akínrẹ̀mí Akínwálé Ìgè.
Akínrẹ̀mí.
Ẹ, Akínwálé Ìgè.
Akínrẹ̀mí Akínwálé Ìgè. Níbo ni wọ́n wà ní tiwọn?
Ah, ilé sọ pé kó bíbà ni wọ́n ń gbé lórílẹ̀‐èdè Ìbàdàn o. Ilé sọ o, ṣùgbọ́n ìyìn bàbá Ìkòròdú ni.
Iṣẹ́ kí ló ń ṣe?
Iṣẹ́ ìyìn fàyàwọ́ ni ẹ̀ ń ṣe.
Tẹ́lẹ̀?
Tẹ́lẹ̀ náà ni wọ́n ń ṣe gan di sí náà lápè tèmi ò tiẹ̀ mọ̀ fún wọn bọ̀ tiẹ̀ fàyàwọ́ mo mọ̀ wọ́n sí.
Daddy yín àbí? Ọmọ bo ni wọ́n?
Ẹ̀yìn Gbọ̀ngàn Olúfì.
Gbọ̀ngàn Olúfì. Ok. Mr. Akínrẹ̀mí Akínwálé Ìgè, wọ́n lọ́mọ Gbọ̀ngàn ni yín, ṣùgbọ́n wọ́n mọ bí tẹ́ ń gbé. Mr. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ Mr. Akínrẹ̀mí Akínwálé Ìgè, a fẹ́ rí wọn lágídígbò lọ́jọ́ Tuesday o. A fẹ́ rí yín lágídígbò lọ́jọ́ Tuesday. Àti ìyá Maria, sí ìyá Maria bí? Ìyá Maria onípàrágà ní ìdí òbí, a fẹ́ rí yín ní Àgídìgbò ní ọjọ́ Tuesday bákan náà. Bí ọdún kí ló kọ ọkùnrin àkọ́kọ́ tiẹ̀?
Bẹ́yìn Bíọ́dún Sàràfà Isa.
Mr. Bíọ́dún Sàràfà Isa, a fẹ́ rí ẹ̀yin náà lágídígbò lọ́jọ́ Tuesday. Mr. Abiodun Sàràfà Isa, iṣẹ́ kí lòun ṣe?
Welder.
Níbo ló ti ṣe welder?
Ah, ọmọ ń travel a lot.
Wọ́n máa travel a lot. Okay. Mr. Abiodun Sàràfà Isa, wọ́n ní welder ńlẹ̀ ń ṣe ẹ́.
Bàbá Akórèdé.
Bàbá Akóredé, a fẹ́ rí yín lágídígbò ní ọjọ́ Tuesday. Mr. Abiodun Sàràfà Isa, a fẹ́ rí yín lágídígbò ní ọjọ́ Tuesday. Mr. Akínrẹ̀mí Akínwálé Ìgè, a fẹ́ rí yín lágídígbò ní ọjọ́ Tuesday. Ìyá Maria tí wọ́n ń ta pàràgà nídìí òbí, a fẹ́ rí yín lágídígbò Lọ́jọ́ Tuesday. Yes, nọ́mbà yín kí ló kọ tí yín?
Tèmítọ́pẹ́.
Tèmítọ́pẹ́, àǹtí Tèmítọ́pẹ́, mọ́mì wa, nọ́mbà yín àgbà.
Kò sí problem.
Tí pẹ̀lú tí mo sọ yẹn, tá bá ti fẹ́ àwọn ọ̀rọ̀ nípa ojú yẹn, à á pè yín. Ẹ tiẹ̀ kọ́kọ́ lọ ṣe, wọ́n á kọ́ lọ ṣe screening fún yín ná, kí wọ́n wo àwọn nǹkan tó ń ṣe yín àti tó yẹ kán ṣe. Tó bá yẹ tá àkókò yẹn, à á pè yín. Ẹ wọ́n á gba nọ́mbà yín nísìnyẹn, ti gbọ́. Tí Mr. Bíọ́dún tí ń kó àbí tí ń kó, méjèèjì náà ni.
Ìjọba ti pè bẹ́ẹ̀ náà ni.
Ẹ̀hẹ́n, ẹ má nà mọ́ o. Níjọba ti fọwọ́ kàn ẹ́, máa bọ̀ wá Gidigbo. Ṣé o ti gbọ́? Àti Tèmítọ́pẹ́, tó bá ti fọwọ́ kàn yín, máa bọ̀ wá sá Gidigbo. Tí wọ́n bá 3,000 lójúmọ́, ṣé ẹ máa ra jẹ lọlé bíi kẹrin lùbọ́, ata, ẹ̀wà, wọ́n máa ṣe nísìnyí.
Ti pọ̀ jù.
Ẹ ti gbọ́, ẹ máa ṣe ǹjẹ́ kẹtì ẹ̀ sọ lẹ́nu sẹ́yìn náà lè má dáná fúnra yín?
Ah.
Tó máa dáná ni.
Mo fúnra mi náà, ta ni ó bá ń ṣe?
Oúnjẹ táwọn náà jẹ.
Gan wọ́n pínlẹ̀ kàn mí nínú ilé tán bá ní ó gbà yóò ní sóǹsì náà ní fún mi ni. Ọ fúnra mi mò ń ṣe gbogbo ẹ̀.
Ṣé mọ̀ Ẹ mọ̀ pé ẹ sọ nǹkan kan, ẹ sọ nǹkan kan, ẹ nígbà tẹ́ fẹ́ fẹ́ ẹ rí i pé ẹ ti rí i pé ẹ máa rí àánú lára ẹ, àbí àánú yẹn náà ní kẹ́ ẹ máa wá ṣèṣe àánú yẹn, ẹ máa ṣèṣe àánú yẹn.
Oúnjẹ ga tó máa dànù gbà mí.
Àwọn iṣẹ́ kan wà tẹ́ pé ẹ jọ máa ṣe ni, tẹ́ máa ṣe, ẹ máa ṣe ni ó fi máa ṣàdúrà fún yín lẹ́ẹ̀ fi lọ, lẹ́yìn ó fi gun márúwá lẹ́yìn tí ẹ gbé tó yẹ kó fún yín ní ibi tí ẹ kẹ́ ẹ gbé tó yẹ kẹ́ gba 500, yóò kàn ní, "Ah brother, ẹ gba 2,000." Ẹ má rò pé àdúrà ìyàwó yín ni o. Ẹ má rò pé ẹ̀hẹ́n lẹ́nìkan ẹ fẹ́ yàn èèyàn kan fún yín 1,000 tó ní kẹ́ ẹ mú change wá, ẹ kẹ́ ẹ ká yóò ní ẹ máa mú un lọ. Ibi tá àánú ti máa dé náà nù, kò yé yín? Ibi tá àánú ti máa dé nù. Ẹ máa ṣiṣẹ́ àánú bẹ́ẹ̀ tẹ́ ẹ sọ ohun, Ọlọ́run sì máa ràn yín lọ́wọ́. Ẹ má nà án mọ́ o. Tó bá padà wá pẹ́ ẹ ná òun Ẹ tó bá pa, ẹ má kó nu lé o bọ̀, ẹ kàn bínú, ẹ bínú jáde kẹ́ ẹ padà wá.
Kúnú ilé fún ni.
Ẹ máa márùwá yín kọ́.
Mi ò gbé.
Ẹ gbà lẹ́nu. Ẹ máa ṣe dáadáa, ẹ ti gbọ́. Ẹ sì má máa, kò yé yín?
Two finger.
Two finger, two finger. Ẹ má ṣe two finger nulẹ̀ o. Ìta ni ẹ ti ṣe. Kẹsì máa tẹ bá ti wá ṣe tán, ẹ lá kínní, ẹ lá àwọn tẹ là sí, torí ẹ mọ̀ ẹ lè wọlé kẹfẹ́ ìyàwó èèyàn ni, kò sára tẹ́ lè dá. Ọlọ́run bá yín, Ọlọ́run bá yanjú ẹ. Ti gbọ́, ẹ dé fúnra yín.
Ṣé káwa náà sábà ń jọ Tuesday àbí òní?
Ẹ wá, ẹ̀yin náà ẹ wá, ẹ wá, ẹ ti gbọ́, ká lè jọ sọ̀rọ̀ papọ̀. Ẹ ṣeun.
By what time?
By 12 time, aago 12, ṣe ti gbọ́.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.